Nígbà yẹn, kí làwọn bàbá Sàlá pàdánù? Kí ni wọ́n sọnù?
Ní Èkó wa ń bì, wọ́n ní three story building kan ní number 5 Saka Street. Ilé yẹn wà ń bẹ̀ dọ́là. So Wọ́n tà á o, wọ́n tà á torí ìgbèsè owó yẹn.
Wọ́n tà á? Tí wọ́n yáwó báńkì fi ṣe fíìmù?
Wọ́n yáwó ní National Bank ní ayé ìgbà yẹn. Bàbá SB Bakare, ṣe mọ̀ pé ọmọ Iléṣà ni wọ́n. Wọ́n yá, bàbá yẹn ló kó ìwé ilé wọn sílẹ̀ Tán fi yáwó ní báǹkì.
fún bàbá Sàlá.
So ìgbà táwọn báǹkì wá ní àwọn máa ta ilé yẹn, wọ́n máa ta àwọn ilé tán fi yáwó, bàbá Sàlá wá bá wọn ṣe meeting pé káwọn báǹkì má ta lé bàbá yẹn. Ó fi ṣàánú mi pé kán jẹ́ kóun kúkú fẹ̀ kan fúnra ra ń tà á, kóun lè dá owó báǹkì padà. So ìgbà tí àwọn báǹkì dẹ̀ bá wọn ṣe meeting, wọ́n wá ní kán lọ tà á. A dẹ̀ dúró, èmi náà mo dúró tì wọ́n ní Èkó títí tán fi wá market fún ilé yẹn tán fi tà. Wọ́n dẹ̀ dá owó padà, wọ́n wá gba ìwé bàbá yẹn padà, wọ́n lọ dá padà fáwọn ọmọ, torí tàbí bàbá yẹn ti kú kó tó di pé Wàhálà yẹn ṣẹlẹ̀.
wàhálà yẹn ṣẹlẹ̀.
Wọ́n wá dá ìwé ilé yẹn padà fáwọn ọmọ bàbá. Wọ́n wá ní, ìgbà tí wọ́n máa tà yẹn, torí jẹ́rí bàbá Sàlá jẹ́ àkàndá Àkàndá èèyàn.
èèyàn.
Mo fẹ́ sọ fún yín pé three story building yẹn, opposite wọn báyìí, opposite ilé wa báyìí ni bàbá Sàlá lọ gba a single room Sí 10.
sí. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pé táwọn bá ń wá sẹ́kọ̀ọ́, àwọn á lè máa ríbi dé sí. Òyí oṣù 6 tí wọ́n fi tán ti ta lé yẹn tí wọ́n Tán rent ilé sí opposite, wọ́n ti kó gbogbo ẹrù tó wà ń bí, wọ́n ti kó lọ sí Ìbàdàn, kó lọ sí Iléṣà, torí wọ́n nílé sí Ìbàdàn tán kò sí.
wọ́n ti rent ní ìsíwájú bẹ́ẹ̀.
Òyí oṣù 6 tí wọ́n sì ń wá sẹ́kọ̀ọ́, tí n bá tẹ̀lé wọn wá ọ̀dọ̀ àwọn àbúrò wọn lèmi máa tó rójú máa ń tì máa ní, "Ah, kí lèèyàn ṣe fi ta three story building?"
Tó wà gba yàrá kan síwájú bẹ̀.
Níwájú ilé ibẹ̀.
Kí làwọn náà ṣe bẹ́ẹ̀ fún gbà náà mà?
Kò mú ní bẹ́ẹ̀ mi bá sì wà,
ìrètí wà.
Pé kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí, ṣebí àwọn ò ṣáà jalè, àwọn ò dẹ̀ kú, àwọn dáwọ́ olówó padà.